Ẹ ti kópa nínú sinimá tó mìíràn ní ah, tàbá ní aka ní ẹni ìjà ti ṣe over 300, orí burúkú ni o. Nísìnyí tàbá ní ẹ mú 5 million wá, kí ọkàn ah, ń bomi fẹ́ rí lọ́ta bàbá ẹ̀ àtìyá ẹ̀ kò fi kó wá fún mi. Ṣé mi ò ti gbìyànjú ni pé mi ò lọ́gàá, mi ò ní ọmọọṣẹ́? Ẹ mọ̀ túmọ̀ pé èèyàn lọ́mọṣẹ́. Ọkọ ti bá wọn sọ pé kò sẹ́ni tí ò lọ́gàá, kò sẹ́ni tí ò lọ́mọṣẹ́. Ìgbà tí bàbá ní nǹkan mi ò ń pè wọ́n lọ́gàá. Bá ṣe wà ń sìn dámì dámì rè dámì wá di governor, ó wá wọlé, máa dìde. Níbo ló kọ sínú òfin Nàìjíríà? Kò ní constitution mu láti dìde. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Àmọ́ iye tí mo wà tí governor wọlé, kí n fẹ́ dìde funfun. Ó ń ṣe tiẹ̀, ó wà ní ó wá sínú ètò, èmi náà wá sétò.
Láti sin ìlú.
Ẹ yẹ kí n pè pé gómìnà wa ń bí, kí ló dé tẹ̀ ṣe bí báyìí báyìí? Ṣùgbọ́n táwọn èèyàn bá ti rí excellence, excellence, Ọlọ́run nìkan lẹ́ excellence, ẹ governor bọ̀, governor bọ̀, kí ló dé? Ẹ jẹ́ pé tó bá dọ̀là gan, EFCC lè máa lé kiri. Màá sọ gbogbo ọjọ́ orí mi nù nítorí abọ́ àsáró kan tí bá ń ṣiṣẹ́ fún wọn, ìyẹn ọ̀tọ̀. Nígbà tí mi ò dẹ̀ sí lábẹ́ ẹ, mi ò ṣiṣẹ́ fún ẹ. Ó wọlé wọlé tí ẹni ẹ lọ jókòó sí chair, chair tèmi mú wa ẹ. Yẹmí Ṣọládé òun dìde dìde ranu, mi ò lè máa wéèsì dìde mi. Wọ́n ń pè kọ́kọ́ l'Africa Magic. Àwọn magic yẹn náà nìyẹn, kéèyàn kan déédéé kó nǹkan bíi mẹ́fà pọ̀, magic yẹn. Ẹ rò pọ́kọ̀ èdè sọ kí ní ẹ̀ ní Africa Magic. Magic ní tá à ń ya fíìmù lọ́jọ́ 3, ọjọ́ 3 yẹn níbi tí iṣẹ́ yìí ti rinlẹ̀. Ọjọ́ 3 yẹn wọ́n ṣẹ̀ ń lé cable. Ọjọ́ 3 àwa ti yà tán. Mo ti wà nù fíìmù tá a yà 24 hours rí, mi ò ṣeré o. A bẹ̀rẹ̀ lánàá, a parí ẹ̀ lẹ́nu.
Tẹ̀mù àbí tẹ̀mù?
Tí mo wà ń bẹ̀, tí mo wà ń bẹ̀, ọ̀rẹ́ mi Délé Odùlé ní lead role.
Odindi movie.
Movie kan, ó tún gba award. Wọn bàbá tí n bá ti kó aṣọ mi lọ sí ẹnu iṣẹ́ oníṣẹ́, producer ni mí, kò yẹ kí n mú kankan lọ, pátá àti singlet nǹkan ló yẹ kí n wọ̀ débẹ̀, kọ́kọ́ yòókù sí mi lára ni. Ṣùgbọ́n mo tún káṣọ mi lọ. Ṣé mo ní fíìmù ni? Ẹ̀yin náà wo gbogbo group táwọn èèyàn máa ń dálẹ̀, èèyàn mélòó nu group yẹn náà? Ẹ̀dá group lẹ̀ kó wa jọ bíi 50, àwọn ọmọ lẹ́yìn tẹ́ máa pè lọ́mọṣẹ́. Ẹ wá fẹ́ ya fíìmù, ẹ ṣàwá ló ń pẹ́ ọ̀ lórúkọ. Ṣe rí pé yẹn gan ti fail? Gbogbo àwọn tó wà group yìí, wọn ò ta sánsán nìyẹn, wọn ò lè mú owó wọlé. Má lè fi ẹ̀wọ̀n kan lẹ̀ fún wa ká máa fi ya fíìmù tẹ́ pé burglary proof ilé làwọn fi máa ṣẹ̀wọ̀n. Ní Amẹ́ríkà, Alcatraz, wọ́n yànda ẹ̀, ẹ máa lò ó, wọ́n lò ó mọ́ kọ́kọ́ wọn image síbẹ̀. A lè rí kankan fún Nollywood. Airport gan ẹ̀ lè rí lo bọ̀rọ̀ ogun ni.
Ká má sọ pé plane, bàálù, ọkọ̀ òfurufú.
Gbogbo ẹ̀kọ́ rí tán máa lọ mú footage bàálù tó gbéra lóyìnbó àjọmọ́ Africa Magic tí kì í ṣàgbà census board wọn. Mi rò pọ̀ ṣoṣù kan bẹ̀ wọ́n dé bẹ́ẹ̀ ni nǹkan tó bá ń bẹ̀ bá wọn lẹ́rù wọ́n dán ṣe TK nìyẹn.
Túndé Kèlání fúnra wọn.
Túndé Kèlání. Nígbà tó gbé lọ́ọ̀yà wá kó wá ṣe minister of culture, kò mọ kankan náà. Ẹ kàn wò pé àwọn ọmọ ọ̀dọ̀ rere ni eléyìí lóyà sẹ́gbẹ́, ẹ wá fi sector tiwa, ẹ fi ta yín, ẹ gbé fún lọ́ọ̀yà. Kí ló mọ̀ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmọmọ náà ló dé sójú amóhùnmáwòrán yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín nígbà tí mo dé, mo ní ara àwọn òpó, ara àwọn tá a lè pè ní bàbá, ara àwọn tá a lè pè pé wọ́n ṣe fẹ̀yìntì, wọ́n ṣe gbára lé. Lóòótọ́ àmọ̀pọ̀ Ọlọ́run náà ló ṣe gbára lé, àmọ́ lẹ́ka eré ìdárayá ẹ̀, lẹ́ka eré àgbéléwò, iṣẹ́ wọn làmìlaka, iṣẹ́ wọn kójú òṣùwọ̀n. Tẹ́ bá gbórúkọ wọn gan, mo fẹ́ lè sọ fún yín pé ṣé mo lọ báǹkì, ẹ sọ pé dáàmì lè sọ bẹ́ẹ̀, ogún rè, ogún rè, ogún rè. Ẹ̀yin ẹ̀yọ́ wa lórí ètò Oyinmọmọ, ẹ bá mi kí àgbà Akin Yẹmí Ṣọládé, àwọn làgbà lálejò lórí ètò lẹ́nu. Ṣe wà dáadáa?
Mo pàtẹ́wọ́ fún wa.
Oh my God, oh, tábà tí wọ́n ti pàtẹ́wọ́ fún
wa. Ṣé bígbà tí ó wá sọ pé orin àkọwọlé bẹ́ẹ̀ ṣe wọlé yẹn wú mi lórí, òun ló bí àtẹ́wọ́ yẹn.
Thank you, sir.
A kí gbogbo ojú tó ń wò wá o lọ́jọ́ tòní, ṣe dáadáa la bá yín o.
Dáadáa lèmi gan rí i pé kò jọ wípé àwọn kan lẹ́nu mọ́jọ́ mẹ́ta wọ́n ní à ọ̀gágun ti kúrò kọ́ńtìrì wa yìí, wọ́n gbèlú wa yìí mọ́, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ ni. Mo ní ó dà, máa béèrè, ṣé ìhà yín lẹ ṣì wà?
Mi ò nílùú méjì.
Aláǹgbá Èkó tiẹ̀ ni mí, kò ń ṣe pé bóyá ẹ níbo mò ń lọ ná, kò sí.
So gbogbo àwọn jápa yìí.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mí tọkàntọkàn. Tẹ́ bá ti rí mi, ẹ̀ mọ̀ orúkọ tí mò ń jẹ́, gbogbo ìṣesí mi, ẹ ti mọ̀ pé ti Nàìjíríà ni.
Tọmọlúàbí tiẹ̀ ni a gbọ́dọ̀.
Níbo lẹ ní ọjọ́ orí mi, níbo ni fẹ́ lọ ná? Kò yé mi. Ṣé ìlú yóò dá ni? Ṣé Nàìjíríà ò dá ni?
Ṣó dáa?
Ó dáa téèyàn bá ti kọjá àyè ẹ̀.
Dà pé ìyẹn ní kọ́mọ́ full stop bẹ́ẹ̀, under the caveat téèyàn bá ti kọjá yìí.
Bẹ́ẹ̀ni.
Tó a jẹ́ pé báwọn èèyàn kan ṣe ń rò náà ló ṣeré. Àmọ́ ẹ jẹ́ ká wo ẹnu iṣẹ́ yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé tán bá ka láti òǹkà ìkíní sí ìkẹwàá, àbórúkọ yín láàrin ẹ̀, ká má pàtẹ́rẹ́ tì.
Títóbi lọ́lọ́run.
Ẹ ti ṣiṣẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dìgbà téèyàn bá tanná wò yín kéèyàn tó mọ̀ pé Ayọ̀mí Ṣọládé ló ń bọ̀ yẹn, àgbà kínni. Báwo ni ìrìn àjò yẹn ṣe jẹ́? Ṣé nǹkan tó wù yín nítorí ẹ kì í sábà lọ sí irú àwọn ètò báyìí, a kì í sábà ń gbọ́rọ̀ lẹ́nu yín lẹ́yìn bóyá red carpet ẹ lọ event?
Ẹ even red carpet ẹ̀sán ẹ̀ náà, ó lójú tí mò ń lọ, torí èmi ti wò pé mo fẹ́ kí iṣẹ́ ọwọ́ mi kó máa ṣàlàyé orí èèyàn tí mo jẹ́. Kò dìgbà tí torí àwọn tó kọ́ àwa ẹ tiẹ̀ ní bá wọn ní gbogbo ètò kan lọ títí. Tá a bá ti dárúkọ ọ̀jọ̀gbọ́n ni Wọlé Ṣóyínká, ibi mi ò lè ti fẹ́ bá wọn yàtọ̀ sẹ́nu iṣẹ́ wọn, àbí ibi tó ti fẹ́ lọ lanu sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó máa ṣe gbogbo àgbáláyé yìí láǹfààní, ibi tẹ́ ti máa rí wọn nìyẹn. Àwọn ò ṣe kárí ni àṣìṣe wa. Bá ṣe wà nínú yàrá ìyàwòrán yìí, gbogbo ojú tó máa wò wá ní millions ni.
Lóòótọ́ ni.
Ibi tá a wà gan, wọn mọ ibi tá a wà nílùú Èkó yìí. Bí iṣẹ́ ló ṣe ẹ̀kọ́ rí nìyẹn lọ́dọ̀ tèmi, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Kò dìgbà tí n bá ṣiṣẹ́ tó ti tún bọ́ sórí yellow carpet, green carpet, black carpet. Ó lójú ìtì ẹ ti máa bá mi bó ṣe wù mí nìyẹn.
Tó a jẹ́ pé bó ṣe wù yín, ṣé iṣẹ́ yìí iṣẹ́ tó wù yín láti ṣe ni, àbí àyàbá ló bọ́ sí kó tó wá di iṣẹ́ fún yín?
Kò ṣàyàbá, iṣẹ́ tí ó wù mí láti ìgbà èwe mi, tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ ńgbà tí mo jẹ́ ọ̀dọ́. Ọmọ ọdún 17 ni mo wà tí mo ti bẹ̀rẹ̀, 1977.
17.
Bẹ́ẹ̀ ni, ó wù mí ni, kò sẹ́ni tó mú mi wọ̀. Mi ò lọ́gàá, mi ò lọ́mọṣẹ́. Mo fẹsẹ̀ ara méjèèjì báyìí, mo lọ ṣe audition National Theatre, wọ́n dẹ̀ mú mi sínú iṣẹ́ náà gbà náà tẹ́ ń pèlè rè, torí èmi ò ṣeré o, iṣẹ́ ni máa ń ṣe o. Wọ́n mú mi síbẹ̀ láǹgbòdo, èyí tí orílẹ̀-èdè wa tí a fi kópa nínú ayẹyẹ àgbáláyé náà tá a mọ̀ sí Festac 77. Bó ṣe rí nìyẹn. Lẹ́yìn ìgbà ẹ̀wọ̀n ẹ̀yẹ̀ tí wọ́n á lọ sí Ifáfitì, ibi tí Ifáfitì sí ní ìlú Ilé Ifẹ̀, láti wá lọ kọ́ iṣẹ́ náà tí mo kà, tí mo gbà mí ẹ̀yẹ.
A jẹ́ pé lóòótọ́ táwọn èèyàn kan bá ń dá ṣáǹsì pé o gbọ́dọ̀ kọ́ṣẹ́ lábẹ́ ọ̀gá kan, o gbọ́dọ̀ ọ̀gá kan gbọ́dọ̀ lè sọ pé ọ̀dọ̀ mi ló ti kọ́ṣẹ́, a jẹ́ pé kò ń ṣe pé ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín.
Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Ìyẹn wà bí ìgbà tí àwọn lọ kọ́ṣẹ́ mechanic yẹn náà wà, àbí wọ́n kọ́ tailoring. Àwọn kan náà wọ́n fashion designers, àwọn kan tailor, mechanic wà, mechanical engineer wà o.
Mechanic ni constant.
Àwọn láàrin lẹ́gbẹ̀ẹ́ títì.
Mechanic wà lọ́nà méjèèjì.
Àwọn tó ń jẹ ẹbẹ̀ gangan wà lọ́fíìsì.
Kódà ẹ jẹ́ ká wá wò ìrìn àjò tó ti lé ní 40 ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ ká wò gẹ́gẹ́ bí ẹ ṣe ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ lọ́gàá kankan, ẹ ti ẹ wọ́n ṣọdíṣàn fún yín, ẹ ṣe ìdíje, wọ́n mú yín, ẹ wá padà lọ sí iléèwé ẹ̀kọ́ gíga. Àmọ́ níbí lẹ́nu ọjọ́ mẹ́ta ìyàwó èèyàn sọ pé o gbọ́dọ̀ lọ́gàá, o gbọ́dọ̀ ní èèyàn tó máa kọ́ ẹ. Ẹ dẹ̀ tún sọ́ọ̀sì pé mechanic yàtọ̀ sí mechanical engineering. Èwo ló wá níwúrí jù? Èwo ló kójú òṣùwọ̀n jù? Ṣé kéèyàn lọ iléèwé ẹ̀kọ́ gíga kó dákọ́, àbí kó wà lábẹ́ ọ̀gá?
Ẹ jẹ́ ká sọ báyìí, ṣẹ́ríṣẹ́ wa, ó lọ léèwé gíga lọ kọ́ ni o, ó kọ́ lábẹ́ èèyàn ni o, èyí tó jù ní ẹ̀bùn tọ́lọ́run fún olúkálùkù tó wá kọ́ṣẹ́ náà. Téèyàn bá lẹ́bùn, ó ń tanra ẹni. Kò bá di professor nú ẹ̀, àyà máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ni. Bọ̀ pé kó wá wá síta gbangba báyìí pé wọ́n tan kámẹ́rà sí ẹ lójú o, ìwọ náà fẹ́ ṣe ń bẹ̀, yálà o dúró wájú kámẹ́rà ni o, àbò wà lẹ́yìn kámẹ́rà ni, ẹ̀bùn ní gbogbo ẹ̀. Òun iṣẹ́ tí a kì í gbé sátífíkẹ́ẹ̀tì iléèwé wá ṣe ni. Ṣe rí ẹ̀bùn ni tó jẹ́ alákọ̀ọ́kọ́ téèyàn mú wọnú iṣẹ́ yìí.
Téèyàn ti gbọ́dọ̀ ní.
Bẹ́ẹ̀ ni, yálà o fẹ́ lọ kọ́ lábẹ́ èèyàn ni o, ẹni tó ti jẹ́ ògbóǹtarìgì inú ẹ̀, àdẹ̀ní ọ̀pọ̀lọpọ̀ wọn, àbí òun lọ léèwé gíga láti lọ kọ́.
Ó dá lórí pé tó bá fẹ́ ṣe iṣẹ́ yìí táwa ń ṣe yìí o, ẹ̀bùn ni òun ni àkọ́kọ́ tó máa mú wá, òun ni ohun àkọ́kọ́ tó máa mú wá. Ìyẹn lèmi mọ̀. Méjèèjì náà ló wúlò. Èyí tó fi wúlò ni pé irú àwa yìí sì máa fẹ́ra mi ṣe àpèjúwe. Àwa a lè fi sọ́wọ́ òsì, àtúnfi sọ́wọ́ ọ̀tún. Ṣé yóò bá mi yé?
Ibi gbogbo ló gba lágbára.
Ẹ̀hẹ́n. Ibi tó yẹ ká ti lọ fọ Gẹ̀ẹ́sì, nítorí a ti lọ kọ́ níléèwé Ẹ̀kọ́ gíga, a dẹ̀ agbìyànjú díẹ̀ ní èdè.
ẹ̀kọ́ gíga. Ó ti ẹ̀dán mọ́rán, ó dán, ó dán.
Ìyẹn nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ ti abínibí náà ni tiwantiwa, àgbìyànjú ńbẹ̀. Òun ni irú ẹ̀bùn táwa ní.
Ok, ṣé àwa lè fìdí ẹ̀ múlẹ̀ wípé versatility tẹ níyẹn torí pé ẹ gba iléèwé ẹ̀kọ́ gíga kọjá ni?
Bẹ́ẹ̀ ni, nítorí bọ́n ṣe ń train èèyàn ní iléèwé ẹ̀kọ́ tó ga jùlọ, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń kọ́ àwọn èèyàn àwọn aládàáni. Wọ́n fẹ́ lọ tara èèyàn kọ́, yàtọ̀ gan, torí ó níbi tí àwọn yẹn náà lè kọ́yàn dé, ó dẹ̀ níbi tí wọ́n ti lè polongo ara wọn, ó níbi tí wọ́n lè dé tí wọ́n bá kẹ́kọ̀ọ́ ẹ̀ ní yunifásitì. Ó ní ìyàtọ̀ tó ìbò ń pè ní limitation. Ẹlòmí lè lẹ́bùn kó mọṣẹ́ yẹn, kó má lè ṣàlàyé ohun tó ń ṣe.
Kó má lè ṣàlàyé.
Torí mo ti béèrè lọ́wọ́ gbajúgbajà actor rí pé tó bá lọ sílé ìwé ẹ̀kọ́ àwọn ọmọ kéékèèké Montessori, tó bá bi ẹ́ pé, "Uncle, what is acting?" ó ṣeé ṣe kó má lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ kankan, wàá kọ́ máa wò báyìí ni. Ìyàtọ̀ tó wà nù àwa ta lọ kọ́ ni à á ṣàlàyé ẹ̀, torí àwa kan tún kọ́ wọn. I'm a professor of practice, so à ní àwọn tá a tún kọ́.
Ẹ ti ní ìmọ̀.
Yàtọ̀ sí ẹ̀bùn, a tún ní ìmọ̀ kún ìmọ̀, a tún ṣe ń kọ́ dọ́là.
Ẹ tún ṣe kàwé báyìí.
Òun náà ló dífá fún pé ká tún máa lọ seminar,
Workshop, training, ìdánilẹ́kọ̀ọ́.
ààrẹ ìwé Òdo àwọn tó kọ́ wa náà, ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, àwọn náà sì ń lọ workshop, wọ́n ń lọ seminar at the age of 90. Táwa làwa.
Unarguably, kéèyàn máa dènà pẹ̀lú ibi tẹ́ ti kọ yẹn náà, ó kójú òṣùwọ̀n jù jù pa. Àmọ́ jẹ́ kí n béèrè, ìrìn àjò 40 ọdún, mo mọ̀ pójú ti rí nínú ẹ̀ ní tó lé gan ní 40 ọdún, nínú ẹ̀ ní àwọn mọ́mì ti wọlé, nínú ẹ̀ làwọn ẹ̀gbọ́n mi náà ti wọlé pé ah, ó dáa, látòrí ẹyọ kan àti ń di méjì àti ń di mẹ́ta àti ń di mẹ́rin. Kí lẹ lè sọ pé ó yàtọ̀ nínú nǹkan tá à ń ṣe ń sìn àti nǹkan tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ ń gbà yẹn? Kí làwọn nǹkan tó ti sọnù? Yálà ẹ jẹ́ kí n ṣàpèjúwe, àwọn èèyàn á ní à kò sí bọ̀wọ̀ fágbà mọ́ nígbà yẹn, ó wà. So irú ẹ̀ bẹ́ẹ̀ ṣe lè yànnàná ẹ̀ fún wa. Kí làwọn nǹkan tó tẹ bá dàgbà tó jẹ́ kí iṣẹ́ ìjẹ́ nǹkan ìwúrí tá à ní mọ́, àti pé kí ni nǹkan tá a ní ìsìn tẹ wò pé ah, ìgbà tá a wà ń bẹ̀rẹ̀ náà, ìgbà ìsìn ó dáa ju ìgbà yẹn lọ?
Ó dẹ̀ jẹ́ ká mú báyìí ṣẹ́rí, kí n tó wá di actor, ijó ni mò ń jó. Bẹ́ẹ̀ ni.
Ijó?
Disco.
Ah.
Kékeré ni mo ti wà lẹ́ńtàtẹ́mẹ̀nt. Mi ò mọ̀ pé mo máa di actor. Ìyẹn mo lè sọ pé Ọlọ́run ló darí mi sí yẹn. Mo nífẹ̀ẹ́ kí n máa wòyàn, kí n máa síyàn jẹ. Tẹ bá rí, tẹ bá bọ́ sórí, ṣé kí n dárúkọ TikTok báyìí, ẹ rí mi ń bẹ̀. Àwọn kan ní mò ń jóbi Sunny Adé, àwọn kan ní yàn. Èmi náà ni mo kọ́kọ́ gba àmì ẹ̀yẹ náà, first national disco champion Louis 1978. Kò lè kúrò lára mi. Mo jó fún Africa, mo tún lọ jó ní EMI World Dance Championship láti represent Africa ti Nàìjíríà. Kò lè kúrò lára mi. Mo lé lọ́gọ́ta ọdún láyé. Nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn náà ni pé mo máa gbádùn àti tẹlifíṣàn tí dìsìn. Èmi máa ń pẹ́ sùn lé mi, gbogbo èèyàn àti sùn, èmi máa ń sùn kẹ́yìn. Bí ṣe dàgbà nìyẹn tí dìsìn. Tẹlifíṣàn tí mo wá ń wò yìí, mo máa ń rìn àwọn nǹkan tí mo máa ń rí bẹ́ẹ̀, màá máa dá ṣe fúnra mi nù wájú mirror, mirror ńlá tó ga jù mí lọ. Bí mo ṣe ní confidence yẹn pé ìwúrí yìí, mo lè ṣe nǹkan tí mo rí tán wọn, àwọn tí mo rí báyìí, tí mo rí ní tẹlifíṣàn, Bàbá Sàlá, gbogbo àwọn tí mo ń wò gbà yẹn, mo lè ṣe. Òun ló fún mi ní àyà gbangba láti lọ kọjú sí ohun tá a pè ní audition. Mo ti sọ tẹ́lẹ̀ pé mo ti ń jó, ẹni tó bá dẹ̀ ń jó, òun náà ti ń kọjú sí èrò.
Èrò, kò gbọ́dọ̀, ìtìjú ò sínú ẹ̀ mọ́.
Kò sí. Mo ń tijú, ṣùgbọ́n kò débi iṣẹ́. Mo ti wà yunifásitì kí tijú yẹn tó máa kúrò lára mi.
Ẹ̀ ń tijú gẹ́gẹ́ bí ẹni tó ń jó.
Ìsìn ni mi ò tijú mọ́. Ọ̀tọ̀ ni ẹ bá wo Michael Jackson tó fẹ́ lórúkọ jù lágbàáyé nínú entertainment, ó tijú tó fi kú ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti dẹnu iṣẹ́ ẹ̀, ó ní Nǹkan tá a lè pè ní spirit kan tó máa darí yàn, iṣẹ́ ìlú ẹ bá ṣe tán, wà tún padà sí bó ṣe jẹ́ gan.
pé kéèyàn sọ pé ẹ̀mí tó máa gbéyàn wọ̀. Inú
So pé èèyàn kan ń ṣe acting, ó ń jó, kò tijú yẹn, mú kúrò. Wọ́n pọ̀, wọ́n pọ̀ tó ti ń tijú.
Ó dà, ìrìn àjò 40 ọdún.
40 ọdún pọ̀ abẹ̀ láti orí ìtàgé bí n sọ. Ìgbà tá a wà ní tá a ṣe first act tán, tá a bọ́ sí iléèwé ẹ̀kọ́ tó ga jùlọ Ifẹ̀, stage náà ni gbogbo àwọn iṣẹ́ àwọn Professor Ṣóyínká, gbogbo àwọn Lárótìmí, Professor Ṣọ́físàn, gbogbo ẹ̀ la bá wọn kópa. Mo dẹ̀ jẹ́ ọmọ kan tó akẹ́kọ̀ọ́ tí ó ti wo bí ìrìn àjò ẹ̀ ṣe yẹ kó rí. Mo gbájúmọ́ ohun tí wọ́n ń pè ní practical theatre side, torí Ifẹ̀ ń gbà yẹn, wọn ò pọn dandan pé fún ẹnikẹ́ni pé ó láti lọ sórí ìtàgé, torí dramatic art ló ń jẹ́ nífẹ̀ẹ́, kò ṣe theatre art. Àwọn Ṣóyínká tàdé sọ náà, èyí tó fi bọ́ wa jù ní òyìnbó ńlá láì náà ni kí ká máa ṣe criticism, criticize iṣẹ́, débi tá a fi criticize àwùjọ. Iṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe lè gbé sínú àwùjọ, tẹ́ máa fi drama darí bí àwùjọ ṣe yẹ kó lọ. Àwọn nǹkan tó ń Ṣóyínká kọ́ wa jù nìyẹn. Kò ń ṣe pé practical theatre tó yẹ pé mo mọ̀ pé bó ṣe rí ń fẹ̀ nìyẹn, irú UI ní bá kúkú lọ. Ṣùgbọ́n a dúpẹ́ pé ìyàtọ̀ wà ní theatre arts àti dramatic arts. Torí ẹ lè lọ sífẹ̀ẹ́ ńgbà yẹn, kẹ́ ṣọdún 4, kẹ́ má tẹ orí stage. Ẹ máa kàwé yín, wọ́n máa kọ́ yín ní history of theatre, Oscar Bucket, ẹ lọ rà. Wọ́n máa kọ́ yín ní drama and criticism, wọ́n máa kọ́ yín ní Caribbean theatre, Egyptian theatre, gbogbo theatre inú ìwé ni gbogbo ẹ wà. Kẹ́yìn ti kàwé kẹ́ òun ṣe jẹ́ pé nínú àwa ta lọ sífẹ̀ẹ́, a sábà pọ̀ nínú practice. Àwọn èèyàn púpọ̀, theory theory lọ́kọ́ àbó ti yàtọ̀ sí. Wọ́n ti rí i pé nígbà tí Nollywood wá dé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń kọ́ ọmọ ní practical pé ah, ó lè kàwé tán kó á dé àwùjọ kó má wúlò. Ṣé ó ti yé yín? Sọ̀rọ̀ àwa, torí àwa ti fẹ́ràn ká máa fara ṣe nǹkan, òun ni àwa ṣe tètè rí mú. Ṣé ó ti yé yín?
Gbajúmọ̀ṣẹ́ yẹn.
Agbájúmọ̀ gbàtà jáde, àwọn òsọpá fẹ́ make first class àbí 2:1, àwa fẹ́ mọṣẹ́ ni. Àmọ́ kó máa rí báyìí. Wọ́n wà táwa dáwùjọ, àwa rí pa àwa làwa wúlò jù. Táwa ti ṣe báyìí, wọ́n ti nífẹ̀ẹ́ wa. Àti fi pàdé oríṣi ààrẹ orílẹ̀-èdè, àti pàdé ọba, àti pàdé gómìnà. Iṣẹ́ náà ni, nítorí tó bá ní performer lọ́ máa kọ́kọ́ rí kó tó ràn tó wà behind the scene. Bí gómìnà kan bá rí mi ń sin abóyin ni. President, wọ́n ti dájú ẹ̀ mọ̀, wọ́n ti oríṣiríṣi. Àwa ń ṣe lọ bẹ́ẹ̀, à ń ṣe lọ bẹ́ẹ̀. Àbọ̀ láti bẹ̀, àwọ̀ rédíò, àwọ̀ tẹlifíṣọ̀n, àwọ̀ fíìmù, gbogbo ẹ̀ làwa ń ṣe. Ìrìn àjò yẹn, òun ló lè pè ní the good, the bad, the ugly. Mẹ́tẹ̀ẹ̀ta ni àkópọ̀ ni.
Èmi tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dá ẹ̀mí yín sí, ó lọ rẹ̀ ẹ̀mí yín láti tún witness pé YouTube, ìyẹn ẹ̀rọ ayélujára, torí katabaníkà sọ bóyá púpọ̀ náà àwọn colleagues wa kan ti papòdà táwọn ọmọ tó ń jẹ́ YouTube dọ́là. Àmọ́ ṣé YouTube ó ran iṣẹ́ yìí lọ́wọ́?
Ó ràn lọ́wọ́ gan. Àwọn tí wọ́n mọ̀ lò, ó wúlò fún wọn gan, torí a ti kọjá ayé ìgbà tí èèyàn kan ayaṣẹ́ tí wọ́n máa sáré lọ Dúmọ̀tà kan àbí Òṣòdì kan. Ó sì wà ní ibi tó wà o, ṣùgbọ́n iṣẹ́ ti sún kọjá gbogbo yẹn. Ẹ lè yaṣẹ́ yín sìn, kẹ́ fún ara yín market nǹkan yín. Ẹ ní YouTube channel, kò kọjú kẹ́ máa polongo, ẹ jẹ́ bá wa wò ó, ẹ jẹ́ subscribe o, ó ti tán. Ẹ rí i pé ó ti rọrùn.
Ó ti easy.
Ó ti rọrùn, ó ti yàtọ̀ gan. Ẹ bó dẹ̀ yẹ kó wà ní ẹ̀yẹn náà tún wá dín piracy kù. Ó dínkù gan. Piracy ò lè lọ pátápátá, àmọ́ ó dínkù gan, torí ẹ̀yin tẹni iṣẹ́ ń sìn, bẹ́ẹ̀ bá ṣe lè polongo iṣẹ́ yín sí, tẹ polówó ẹ̀, òun lẹ ṣe máa rí èrè bẹ̀.
Ìtẹ́yọ̀ dẹ́ rí èèyàn rí iye
Bẹ́ẹ̀ ni, ẹ rí wọ́n kọ́ YouTube ń jẹ́ kẹ́ mọ iye viewers.
Tó ti wò ó.
Wọ́n dẹ̀ ṣe wọ́n tún YouTube á tún fún ìgàn lẹ́bùn. Iṣẹ́ yín mà ti wọ 1 million gbogbo ẹ̀ máa rí. Kò ṣe pé ọ̀kan sọ fún yín pé iṣẹ́ yín ò ta o nígbà tẹ́ fi Yẹmí Ṣọ́ládé sí, gbogbo sáà yẹn ti lọ, sáà yẹn ti lọ.
Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, bó bá ṣe rọrùn fún yín ló ṣe rọrùn fẹ́mi náà. Agbákin ni mo gbà lálejò léni, Àgbákin Yẹmí Ṣọládé. Mo mọ̀ pé ẹ olólùfẹ́ púpọ̀ nù yín ni ẹlòmíì kan mọ̀ ọgbà tí mo yẹ kó Uncle Yẹmí tí wọ́n ti married. Kí lè bá fún Uncle Yẹmí ṣe? Such a fine man, class, etiquette, very demure, jẹ́ èso òyìnbó. Àgbákin.
With steeze and composure.
100, 100, 1,000, ṣé bíbí.
Àwọn òyìnbó tó jẹ́ dictionary wa ni steeze and composure.
Báwo tiẹ̀ lẹ ṣe Báwo lẹ ṣe ń cope pẹ̀lú àwọn Gen Z tó wà ń ta yìí?
Dìmọ̀. Àjọ ń cope náà ni, bó bá ṣe gbé ara ṣe ń fún wọn padà.
Mo rí i pé tá bá ní ká wò lóòótọ́ lóòótọ́, ẹ wà lára àwọn tí ṣe mọ̀ Nínú àpèjúwe ọ̀rọ̀ tó máa ní, ah, ẹ̀yà wèrè gan-an o.
Bẹ́ẹ̀ni, àìmọ́ ọmọ máa sọ.
Àti ó ń bá Ọgbà ọgbà dé, fine boy dé.
Ọgbà.
Kí ló máa ń prompt ẹ̀? Ṣé a lè sọ wípé bóyá tẹ bá ti ráwọn kankan, ẹ wò kódà pé àwọn ọmọ yìí wọn lọ́rọ̀ gbọ́, ẹ jẹ́ kí n tún lọ lóòdù wọn?
Bẹ́ẹ̀ni, ṣẹ́rọ àwọn ọmọ tó wà lórí social media, ayé ọ̀tọ̀ lọ wá. Tí wọn bá dẹ̀ fẹ́ jẹ́ kí orí pípé ṣì wà nú ara, èèyàn á bá wọn dọ́gba débì kan náà ni, torí ọmọ kan ò lè jí láàárọ̀ kí n post nǹkan kó a máa sọ ìsọkúsọ sí èmi.
Àlùfànṣá.
Bàbá púpọ̀ wọn lè àjùlọ lọ́jọ́ orí. So nǹkan tẹ̀mí wá ṣe ni pé èmi lọ á mú àwọn èpè kan, èpè Yorùbá. Èèyàn lè ṣépè fún yàn lóyìnbó kó lè dùn yàn. Ẹ mọ bí àwọn Ṣọ̀pọ̀nná, Ògún, Ṣàngó, àwa kó wọn jọ fún ọmọ yẹn, torí tẹ bá fòyìnbó ṣe, àwọn dára social media yẹn, app yẹn á wọ́n nìyàn, wọ́n á máa yọ followers.
Lùkúlùkù,
But tá a bá kó Yorùbá sílẹ̀, ó máa rinlẹ̀. Ó dàbọ̀ àwọn orin ẹ̀mí náà ni, tá a bá kọ ní èdè àbínibí, ó máa ń wọ̀yàn lára ju ká fòyìnbó máa yan Ọlọ́run lọ.
Ẹ̀rọ lọ. Àwọn, ẹ jẹ́ kí n béèrè, púpọ̀ náà àwọn èèyàn ti sọ wípé parental dysfunction ni kí ọmọ kan jí láàárọ̀ kò rí bàbá èèyàn kan tó fẹ́ẹ́ ju bàbá ẹ lọ. Pé kò wá wò pé nígbà tẹ́ dé fìlà bíi kinní kan tó wá fi wé ṣe ń dé. Ṣé ta bá ní ká àwọn ọmọ yìí ká padà sílé lóòótọ́, family system ibo la bàdé?
Ẹ ṣe rí Family unit ó ti ní ìṣòro tó pọ̀ gan sí.
ti dàgbà.
Nígbà táwa kéré, agbègbè Sùúrùlérè mo dàgbà sí, màá fẹ́ lè níbẹ̀ lọ bí mi sí. Wọ́n kọ́ lọ bí mi sí Lagos Island Maternity, onìkan lọ hospital tó gba ìjù láfíríkà ń gbà yẹn. Àgbà àgbàlagbà á rí wọn bí Ọlọ́run ni, kò ń ṣòbíyàn nìkan. Àgbàlagbà gbọ́dọ̀ sọ pé, "Hey, ìwọ," ara yẹn á ṣẹ́ gìrì. Àní wọ́n lè bá wa wí táwọn òbí wa ò ní bínú nígbà yẹn.
Lóòótọ́.
Ṣùgbọ́n ìgbà yẹn, tó bá dẹ̀ máa kí àgbàlagbà náà, ó ní bó ṣe máa kí àgbàlagbà. Ìsìn gbogbo ẹ̀ ti yàtọ̀. Kò ń sọ̀rọ̀ pé ayé ọ̀làjú, kò sígbà táyé ò làjú, ayé ò díjú rí. Ayé tí mo ti dá ilé ayé ni mo ti rí òòrùn tílẹ̀ tún ṣú, àárín òṣùpá, kò sí nǹkan kan tó yàtọ̀. Ìwà wa ló yàtọ̀. Àwọn kan rò bíi pé gbogbo àṣà tó bá ti wá láti òkèèrè òun ló gba títí kan. Orúkọ tá à ń jẹ́, ẹlòmíì ò fẹ́ jẹ́ orúkọ wa, kò fẹ́ wọṣọ wa, kó múra báyìí. Ẹlòmíì à ní designer, a kàn máa rárá kúra jọ ni, ibẹ̀ lówó ń lọ. So àwọn nǹkan tó ti kó bá wa tí ó ṣàǹfààní fún wa ó pọ̀ gan. Ẹ̀rọ àwọn ọmọ tó ń pè ní Gen Z yìí, èmi ò mọ Ọlọ́run tó ń darí wọn, bóyá Ọlọ́run kan náà tó darí àwa ni o. Àwọn òbí wọn, a lè bá wọn wí lọ títí.
Kí ni ìdí?
Àwọn ọmọ yẹn ń káṣà ni. Àwọn míì wá láti ilé rẹ̀ ṣẹ́ni tó bá ti bọ́ta láti ẹnu ọ̀nà ẹ̀kúnlé ẹ̀ báyìí, afẹ́fẹ́ tó máa fẹ́ sí tó ń bọ̀ látọ̀wọn ẹlẹgbẹ́ yẹn kò ń ṣafẹ́fẹ́ tó fẹ́ sáwà. Ẹ máa wo ẹ jẹ́ fún yín láti ẹ wo àwọn ọmọléèwé tó ń wọ uniform, tó bá ṣùjọ, ó dàbí àwọn area boys.
Ṣé sọ pé
Tó bá ti ṣùjọ, agbára máa ń wà fún wọn. Mo ti pé area boy rí, mo ní tí ètè bá ṣe area boy, máa lówó. Tẹ bá rí hàn sí pé, ah, mo rí dámì, kàkà kí n gbé súnmọ́ dámì kìíní, ah, ẹ̀wù mi jẹun látàárọ̀, bó ṣe ₦1,000 lẹ fẹ́ fún ẹ fún. Ṣùgbọ́n bá ti rí, ah, oyin mọ́mọ́ rẹ̀, á lọ kórè jọ 1,000 náà lè máa kápá gbà. Ṣe rí i pé kò ní economic sense? 1,000 tèmi ti ṣírò pé máa múlẹ̀ yẹn, ẹ̀ bá jẹ́ 20 Tó bá jẹ́ èmi nìkan ni màá corporate, màá wá ẹjọ́, màá lè lo 1,000 yẹn fúnra mi.
one thousand náà ni mo máa múlẹ̀.
Bó ṣe rí nìyẹn. Tọ́ ọmọ ẹ bá ti ṣùjọ báyìí, ẹ̀mí kẹ́mi ó máa ń gbénu wọn ni. Àwọn kan tún rò pé àṣà ni tọ́wọ́n bá ṣe bí ọmọ tí ò ní lárí, pé ìyẹn ló nǹkan tó gbòde pé mo láyà.
Ìyẹn la fi mọ ẹni tó gbòde.
Kò dẹ̀sẹ̀ tó láyà nu wọn. Tí wàhálà bá ṣẹlẹ̀, wọn pẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí kan adigunjalè gan tó bá mu tán á ní òun ò ṣe rí, first time tó máa ń sìn wọ́n rẹ̀.
Èṣù ni.
Èṣù náà ló dáhùn lọ gbogbo tó bó ṣe rí nìyẹn. Ó ṣe ní láàánú pé ṣùgbọ́n àwọn òbí, kí la máa ṣe? Tẹ́ bá wo economic indices náà, ayé ìgbà táwa ń dàgbà, bíi kíyà wà nílé, bàbá ló máa mójútó gbogbo bówó ṣe ń wọlé, ìyá máa tọ́jú ọmọ, á mójútó lé. Ṣùgbọ́n ńgbà tí náírà ò dẹ̀ wá tó mọ́ láti fi ra nǹkan, bàbá gba bí ìyá náà gbà bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọmọ wa kù sọ́wọ́ Ọlọ́run. Ìyẹn náà wà ń bẹ fọ́wọn tí Ọlọ́run fọwọ́ wọn gùnkè, ó fọwọ́ gùnkè, ó fọwọ́ sókè o. Àwọn kan, obìnrin náà ò fẹ́ jókòó mọ́ bí obìnrin ìgbà yẹn kọ́ máa ní ìyàwó lé, Wọn náà fẹ́ ṣe iṣẹ́.
Fẹ́ wà Empowered.
Iṣẹ́ kan lẹ́yìn náà ń ṣe. Nígbà tá a kéré, kò sọ́yìn tó ń present ẹ̀ lẹ́yìn pé karobìnrin kò ka news. Mélòó la rí tó ń ṣe presenter? Ó ti yàtọ̀. Ó ti yàtọ̀. Olúkálukú láti ṣiṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n iṣẹ́ tí èèyàn máa ṣe tó máa pa ẹbí lára kéèyàn mo níyàwó lé ìyàwó mi, ẹnu iṣẹ́ yìí mo ti pàdé ẹ̀. Ó wò títí pé èmi ò gbọ́dọ̀ gba bí lọ kóun gba bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ fi iṣẹ́ yẹn lẹ̀ tó ó fẹ́ mójútó àwọn ọmọ ẹ̀, kó lè mọ àwọn ọmọ ẹ̀, kọ́ ọmọ ẹ̀ lè mọ̀. Ó dẹ̀ ara bá business tiẹ̀ lẹ̀, ó dẹ̀ ń ṣe òun ló ń ṣe tì sí.
Ṣé ìpinnu wọn ni àbí nǹkan tẹ́jọ́ sọ?
Ìpinnu Àwọn kan sọ pé mi ò fẹ́ kíyàwó mi wá ṣiṣẹ́ ẹ̀ mọ́. Mo ní, "Ah."
Èmi náà gbọ́ bẹ́ẹ̀ rí.
Wọ́n sọ́dọ̀là, èmi gbọ́n o, mo fàyàwó mi kúrò ń bẹ̀. Mo ní, "Ah, ta ni ò fẹ́ kíyàwó ẹ̀ mú wọlé?" Torí bí ìyàwó mi ṣe jẹ́, àwọn tó ń pè ní Outcast yẹn ni.
Rẹwà.
Tó ti yé yín?
Yé mi.
Nǹkan tó wù ú ló ṣe. Èmi ò ń ṣe eré èèyàn tó máa ní kí èèyàn má ṣe nǹkan tó wá látinú ẹ̀ tó bá ti tẹ́ ẹ lọ́rùn, kó máa sọ pé èmi mi ò jẹ́ o ṣe nǹkan tó fẹ́ ṣe, mi ò ń ṣe.
Àbí mi ni ìwọ ló jẹ́ kí mú lè rí Olúwa ṣe láyé mi.
Títí kọ́ àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá ti wù ẹ́, tó nífẹ̀ẹ́ sí, tó ń gbádùn, ṣe.
Tó fún ẹ láyọ̀.
Bọ́ ṣe ṣe èmi náà lé mi nìyẹn. Ṣé nǹkan tó wù ẹ́ ṣe nìyẹn? Òun ni ṣé òun ni. Ṣùgbọ́n ogun díẹ̀ wà nígbà tá a máa di actor o.
Ẹ jẹ́ àwọ̀.
Torí wọ́n wò pé ẹ́ o fẹ́ borúkọ ẹbí jẹ́ ẹ́.
Ọmọ alájọ tá a ìran gbé.
Wọ́n rí i pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ ńgbà yẹn tó máa ń rò wọ́n ti nǹkan dẹ̀ wà ń bẹ̀. Àwọn bàbá bàbá iṣẹ́ yìí tó ti filẹ̀ ṣaṣọ́bora, àwọn bàbá Sàlá, wọ́n ní lárí inú iṣẹ́ náà lọ ti ní hòtẹ́ẹ̀lì bàbá Sàlá, inú ẹ̀ lọ kọ́lé, wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì, kọ́ gbogbo ẹ̀, wọ́n gun mọ́tò àsìkò ńgbà yẹn. Ṣé Ògúndé la fẹ́ sọ pé kò ṣe dáadáa ni? Gbogbo àwọn Dóládípọ̀, àwọn bàbá bàbá ńgbà yẹn, gbogbo wọn ló ṣe dáadáa. Ṣùgbọ́n ńgbà tó wá tún wáyá náà, àwọn ìròyìn tó máa ń gbọ́, àwọn kan ò ní lè ní ìgbésí ayé tó dáa, bóyá wọ́n ń lo drug, àwọn kan ò lè fọ́kọ, àwọn kan ò lè fẹ́yàwó kó settle down. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Every individual ló máa decide nǹkan tó fẹ́. Kò ń ṣiṣẹ́ yẹn, kò sí nǹkan tó ṣiṣẹ́. Ìwọ fún ẹ ló ìyàwó ló kọ́ sí. Ọjọ́ mẹ́ta láríyàn kan tó wà nílé ìgbìmọ̀ aṣòfin tó ń gbáyàn létí tó wá jíṣẹ́. Ṣé gbogbo wọn la máa ló ń ṣe bẹ́ẹ̀ ni? Bó ṣe wù òun nìyẹn, bó ṣe wù ú nìyẹn.
Bó ṣe wù ú nìyẹn ń tiẹ̀.
Tó ń sọ pé òun á jẹ́ òpórá.
Tí ò dẹ̀ sí kankan tó máa ṣẹlẹ̀.
Ó mọ ẹni tí mo jẹ́ ni ta lòun. So àwọn àwa lè sọ pé gbogbo wọn lórí bẹ́ẹ̀.
Àmọ́ tábánikà fà wá sísàlẹ̀, mo mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ sí ètò òṣèlú gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ, tẹ̀dẹ̀ máa ń dá sí nǹkan tó bá jẹ́ ti àwọn ọmọ Nàìjíríà, tó ń lọ láwùjọ.
Tó lọ láwùjọ. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ́ ẹ fi ṣé a máa sọ pé bóyá ẹ tí ìfẹ́ wọnú òṣèlú ni, àbí òṣèlú tẹ̀yin ń ṣe kẹ́ ẹ kò lè tọ́ àwọn èèyàn sọ́nà pé báyìí ni kẹ́ gbà o, àbí ẹ sì máa ṣòṣèlú?
Ní èdè òṣèlú, òṣèlú abẹ́lé ni mò ń ṣe. Òṣèlú ká gbọ́ nǹkan tó ń lọ rí tó mẹ́nu bá ń sìn ìyẹn sì ń jà ràìnràìn. Ẹni tó dẹ̀ wà ní ojú tó ṣẹlẹ̀ yìí á kóná bò lọ́wọ́lọ́wọ́. Ṣe rí, gbogbo wa ló ń pè ní stakeholders, gbogbo wa ní politicians.
La nípìn nínú ẹ̀.
Àwọn partisan politicians wà, àwa ò ń ṣe partisan. Ẹni pé ah, ẹ jẹ́ adá sí nǹkan tó ń lọ láwùjọ, màá sọ tèmi, ó tán, màá mẹ́nu kúrò. Ṣẹ̀rọ òṣèlú gangan gangan pé honourable kan òṣè honourable kan, ẹ̀mí ò lè ṣe. Tí n bá wọ ọbẹ̀ lénìí, wọ́n lè pa mí títí ìrọ̀lẹ́. Tí n bá wọ láàárọ̀, torí màá sọ tẹnu mi.
Nípa òótọ́ sísọ yìí.
Bẹ́ẹ̀ ni. Ó tẹ̀lé máa lọ jó tọ́ lọ títí, màá sì sọ nǹkan tó wù mí pé mi ò ní sọ tẹnu mi yẹn, mi ò tí rẹ̀ tó máa. Ìyàwó mi gan máa ń bẹ̀ mí ní pé bàbá kí n jọ bí ṣe wà ní.
Honourable minister, off your mic.
Ẹ̀hẹ́n, ní ẹgbẹ́ tí mò ń ṣe náà, àwọn ẹgbẹ́ iṣẹ́ mi náà, bá ṣe mọ̀ mí nìyẹn. Àwọn tó ń yẹra fún mi yẹra fún mi, èmi náà ń yẹra fún wọn. Kóńkó jábélé ní.
Kálukú ló ń ṣe tiẹ̀. Àmọ́ kálukú tó ń ṣe tiẹ̀ yìí, ní àsíá ẹgbẹ́ ìdìbò gbogbogbò ti ààrẹ orílẹ̀-èdè àti àwọn ti gómìnà, àwọn akẹgbẹ́ yín kópa nínú ẹ̀ dáadáa, tán tún jáwọn àgbà tán wà lẹ́nu iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ adẹ̀rí wípé níbi tí a bá dé, ìyàwó èèyàn tí wọ́n ń nàka sí wọn pé ah, ṣe bẹ́yìn lẹ lọ dé nínú òkun, ṣe bẹ́yìn lẹ lọ sínú ọ̀sà, ẹ̀yin lẹ ṣe bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tọ́ wa sọ́nà dáadáa. Ṣé nǹkan tẹ́yìn rò bóyá àwọn náà rí pé ah, kí ni ilé ìṣẹ̀lẹ̀ tán kọ tí kún sí, àbí púpọ̀ nu wọn ò tiẹ̀ rò pé bó ṣe máa yọ?
Ṣe rí, àwọn tí ò ń ronú jinlẹ̀ ló pọ̀ jù nú àwọn tẹ́ ń sọ yìí.
Tán láròjinlẹ̀.
Ṣe rí, ibi tí kùn bá ti kọjú sí ní púpọ̀ wọn mọ̀. Stomach infrastructure ló pọ̀ jù. Kò sẹ́ni tí ò fẹ́ràn owó, èmi náà fẹ́ràn owó, ṣùgbọ́n owó kan tí máa gbà tí mi lè rìn láwùjọ, kọ́lọ́n máa gbé kò mí, mi ò fẹ́. Ó wù wọ́n, ó wù wọ́n, wọ́n ṣe nǹkan, wọ́n tẹ̀fẹ̀ nu ara wọn. Ohun èmi náà ni mi ò kópa.
Mo jókòó sílé mi, mo sọ fún ẹ̀jẹ̀, má pè mí o, ẹ má kọrúkọ mi síbi kankan, kò wù mí. Mo ti ṣe rí sẹ́yìn, mo ti ṣe manager gubernatorial candidate rí, mo ṣe fún àti ṣe awo ìfẹ́ rí, ìgbàjì mi Agbájé. Ìgbà àkọ́kọ́ tí máa tú jáde nìyẹn. Ìgbà àkọ́kọ́ tí máa ní mo dìbò láyé mi ní 1983, uncle mi mo dì fún Túnjí Braithwaite, torí ẹ̀jẹ̀ ni wá. Ṣọládé ni màmá ẹ̀. Wọ́n ti lọ tí wọ́n nìyẹn láyé NAP. Awólọ́wọ̀ wà ń bẹ̀, mi ò dìbò, wọ́n wá dìbò fáwọ́lọ́wọ̀ àtàn.
Ẹ ṣé àwa lè sọ wípé ẹ wà sentimental pé?
Ẹ mo wà sentimental, ẹ̀jẹ̀ mi nìyẹn, ẹ̀jẹ̀ mi. Nǹkan tó dẹ̀ ń sọ, nǹkan tí NAP ń sọ, tí uncle Túnjí ń sọ, ó yé mi. Àyípadà náà lọ́wọ́ náà wá. Awólọ́wọ̀ ṣe dáadáa o, free education gbogbo ẹ̀, mo jàǹfààní free education, ṣùgbọ́n uncle tèmi lèmi fẹ́ dìbò fún nítorí ẹni tó dání.
Ẹ sọ àgbọ́dọ̀ wá sọ wípé àwọn tí wọ́n ṣe ń sìtán dìbò fẹ́ni.
Mi ò sọ pé nǹkan tó ṣe ò dáa. Mo ní nǹkan tó ẹ̀bọ ni máa jẹ ló ń wá.
Èmi náà nǹkan tí máa jẹ lọ́dọ̀ bọ̀dá yín lẹ́yìn náà wá ń gbà.
Èwo ni èmi ò tiẹ̀ ẹbí lèmi, mi ò lè mi ìṣọ́ máa le tí máa fi family mi lẹ̀ máa tẹ̀lé ẹni tí mi ò mọ̀ rí. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé mi ò sọ pé nǹkan tó àwọn kan ṣe ò dáa àbò dáa, ṣùgbọ́n mo mọ̀ pé survivor lolúkálukú wa, àtẹni tó fẹ́ dìbò yàn, àtẹni tó fẹ́ lọ dìbò, àtẹni tó fẹ́ campaign, survivor ni gbogbo yàn wá. Èdè kan ní náírà tí ò ní túmọ̀ dẹ̀ ló fà á. Tí náírà bá ní túmọ̀ ni, tí náírà kan jẹ́ dọ́là kan, eré tá à ń sá yìí ò ní tó yìí.
À ń sáré o.
À ń sá eré, eré tó ń la ẹ̀mí lọ, èèyàn púpọ̀ ń sá, àtọkùnrin àtobìnrin. So òṣèlú èmi ò lè ṣe, torí ibi tí mi ò tí ń lè sọ̀rọ̀ ẹnu mi bá ṣe wà ń sìn dámì dámì rè dámì wá di gọ́vnọ̀, ó wá wọlé, máa dìde. Níbo ló kọ́ sínú òfin Nàìjíríà? Kò ní constitution mú láti dìde. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Àmọ́ iye tí mo wà tí gọ́vnọ̀ wọlé, kí n fẹ́ dìde funfun. Ó ń ṣe tiẹ̀, ó wà ní ó wá sínú ètò, èmi náà wá sétò.
Láti sin ìlú.
Ẹ yẹ kí n pè pé gómìnà wa ń bí, kí ló dé tẹ̀ ṣe bí báyìí báyìí? Ṣùgbọ́n táwọn èèyàn bá ti rí excellence, excellence, Ọlọ́run nìkan lẹ́ excellence, ẹ governor bọ̀, governor bọ̀, kí ló dé? Ẹ̀ ń jẹ́ pé tó bá dọ̀là gan, EFCC lè máa lé kiri.
Àti bẹ́ẹ̀ ṣe ṣàpèjúwe ọ̀rọ̀ yìí, bí bàbá Bánirẹ́ ṣe máa sọ̀rọ̀ nìyẹn pé ìwà rí gọ́vnà ẹ̀ máa gbọ̀njì.
Kí ló dé?
Ẹ̀yin ọmọ Èkó yìí, ẹ̀yin people yìí, ah, ah, kí
Kí ló dé tí máa governor tó máa tó lọ gbogbo sáà ò kọjá ọdún 8, màmá dìde fún tẹ ìmí ìwà gan tí mo jùlọ lọ́jọ́ orí. Governor mélòó ni ní Nàìjíríà yìí? Àwọn tí mo jùlọ ló pọ̀ jù. Màá sọ gbogbo ọjọ́ orí mi nù nítorí abọ́ àsáró kan. Tí n bá ń ṣiṣẹ́ fún wọn, ìyẹn ọ̀tọ̀. Nígbà tí mi ò dẹ̀ sí lábẹ́ ẹ, mi ò ṣiṣẹ́ fún ẹ. Ó wọlé wọlé tí ẹni ẹ lọ jókòó sí chair, chair tèmi mú wa yìí. Àyè ẹ̀kọ́ mo jókòó sí.
Kálukú wà lórí ayé ẹ̀.
Èmi nǹkan ṣe láìkì kìíní màá sọ fún yín, tó bá ti wọlé báyìí, mò ń tẹ fóònù yẹn. Ẹ dìde, kẹ́ máa dìde fún wọn ẹlẹ́mọ. Ẹ tẹ́ dìde fún nǹkan tí ò mọ̀ pé dìde. Èèyàn bíi mẹ́rin mẹ́ta tó bá ti kíwájú lọ jókòó tí ẹ̀ nìyẹn, kí lẹ́yìn dìde kiri fún? Ohun yìí ni ẹ dìde o. Yẹmí Ṣọládé ò ń dìde dìde ranu, mi ò lè máa wéèsì dìde mi.
Tọ́, kó má bọ̀ sí waste. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ yín kó tó di pé àdánu dúró díẹ̀ náà. Actor, producer, ìyẹn olóòtú àti òṣèré. Nísìnyí àrípá àwọn èèyàn ti ń kó pọ̀, wọ́n á ní written by, òun ló kọ́, wọ́n á lóun ló ṣe soundtrack, wọ́n á lóun ló ṣe olóòtú, òun ló tún ṣe olóòtú àgbà, bẹ́ẹ̀ òun ló tún ṣe lead role nínú ẹ̀. Ṣó tiẹ̀ wà Ẹ̀hẹ́, òun tó ní welfare, òun ló máa mọ̀ gbà tẹ́ ẹ máa jẹun.
Òun ló tún kówó oúnjẹ wa dání.
Ṣé ó bójú mu?
Ní Nàìjíríà ó bójú mu.
Ṣó yẹ ká máa ṣe bẹ́ẹ̀?
Ní Nàìjíríà kò sí nǹkan tí ò bójú mu, ṣùgbọ́n
Professionally, ní ẹnu iṣẹ́, lábẹ́ àsíá iṣẹ́.
Professionally, Rádaràda nìyẹn. Mo wà ní London ní ọdún kan bíi 2007 àbí 8. Mo rí èèyàn kan tó wá láti New York, ó gbé bíi suitcase kan dání. Nígbà tó máa ṣe, microphone ló wà ń bẹ̀. Irinṣẹ́ ẹ̀ nìyẹn, bí ó ṣe máa ń gbé nǹkan kiri nìyẹn láti Amẹ́ríkà sí London. Irinṣẹ́ ni ó ṣì mọ́ kàn wọ́n pé kó tẹ̀ má lọ ṣíṣìkúṣì kí bá má lọ lànà.
Kó má lọ ṣe gbùà.
Tó ṣe tán báyìí, mo rí tó dẹ̀ ń nù. Irinṣẹ́ nìyẹn, bébí ẹ̀ nìyẹn. Professionalism nìyẹn. Ṣe rí níbí báyìí, wọ́n ń pè kọ́kọ́ l'Africa Magic. Àwọn magic yẹn náà nìyẹn, kéèyàn kan déédéé kó nǹkan bíi mẹ́fà pọ̀, magic yẹn. Ẹ rò pọ́kàn èdè sọ kí ní ẹ̀ ní Africa Magic. Magic ní tá à ń ya fíìmù lọ́jọ́ 3, ọjọ́ 3 yẹn Níbi tí iṣẹ́ yìí ti rinlẹ̀, ọjọ́ 3 yẹn wọ́n ṣẹ̀ ń lé cable Ọjọ́ 3 àwa ti yà tán.
two.
Mo ti wà nù fíìmù tàyà 24 hours rí ní òṣèré o. A bẹ̀rẹ̀ lánàá, a parí ẹ̀ lẹ́nu.
Tẹ́ẹ̀mù àbí tẹ́ẹ̀mù?
Tí mo wà ń bẹ̀, tí mo wà ń bẹ̀, ọ̀rẹ́ mi Délé Odùlé ní lead role.
Odindi movie.
Movie kan, ó tún gba award.
Kí ni ṣé ok, Africa Magic.
A bẹ̀rẹ̀ lánàá, a parí lẹ́nu.
Africa Magic.
Mi ò rírú ẹ̀ rí.
Pé mo fẹ́ bèrè pé báwo lẹ ṣe idán ni.
Ẹ̀hẹ́n, magic.
Ṣé ti rí ọmọ tó ń jẹ, ṣé ti rí iṣẹ́ tó ń jẹ́ dán, idán idán tó tún dán lọ.
So ṣẹ́rí, kò bójú mu tàbá ní ó ti ń lẹ́ lójú, ó dàbí àwa náà. Mo rántí ìgbà kan tá a máa ń lọ sí orí móhùnmáwòrán, tá a máa ní à ẹ láti bẹ̀rẹ̀ ọdún yìí, January, December, ẹ ti kópa nínú sinimá tó mìíràn ní tàbá ní àkànní ní ìjà ti ṣe over 300. Orí burúkú ni o, orí burúkú. Ẹyọ kan ti tó yàn láti làyàn tó bá jẹ́ gidi o. Ṣùgbọ́n àní bára wa wí ńgbà yẹn pé èlò là ń pa. Ṣé báwa ti ṣe lead role part 1, 2, 3, tá a gba ₦10,000, àwa iná ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, film part 1, 2, 3 tí ò ní ₦10,000, àwa iná ni. So nísìnyí tá a bá ní ẹ mú 5 million wá, kí ọkàn ẹ̀ ah ń bomi fẹ́ rí lọ́ta bàbá ẹ̀ àtìyá ẹ̀ kò fi kó wá fíìmù. Ṣé mi ò ti gbìyànjú ni? Ṣé mi ò try ni?
Ẹ gbìyànjú.
Ẹ̀hẹ́n, bó ṣe rí nìyẹn.
Torí téèyàn bá ní kéèyàn tẹ̀ máa fún yín ní mílíọ̀nù kankan fún iye ọdún tẹ̀ ti lò lẹ́nu iṣẹ́ yìí, á sọ̀rọ̀ 40 mílíọ̀nù lé.
Àǹtí mi, bẹ́ẹ̀ Ṣùgbọ́n ẹja máa dúpẹ́ lọ́wọ́ ara wa náà, àtẹ̀yìn tó ń gbé tó kalẹ̀ tó ń pè wá, àwa tá à ń kópa ń bẹ, àjọ ń ṣiṣẹ́ fúnra wa ni. Ṣé rí gbogbo àni producer o, ìwọ̀n bàbà tí n bá ti kó aṣọ mi lọ sí ẹnu iṣẹ́ oníṣẹ́, producer ni mí. Kò yẹ kí n mú kọ̀ọ̀kan lọ, pátá àti singlet nǹkan ló yẹ kí n wọ̀ débẹ̀, kọ́kọ́ yòókù sí mi lára ni. Ṣùgbọ́n mo tún káṣọ mi lọ, ṣé mo ní fíìmù ni?
Àtúnwá ṣe tán ẹni kí n bá yín polówó, ìyẹn tún máa ń fàjà wá ní ó wà ó wà nínú iṣẹ́ mi,
Láì ṣe ẹ lọ́dún àti máa bínú. Ó pọ̀ báyìí lórí Instagram tó fẹ́ ní kí n bá wọn polówó, mo ń mọ lójú ni màá jẹ́ bí ẹni tí ó kà. Èlò mo gbà lọ́wọ́ ẹ̀ ńgbà tí mo ya fíìmù tí mo á di salesman.
Ṣé àwọn ọmọ Èkó
But bó ṣe wà Nàìjíríà nìyẹn. Tẹ́ ẹ bá dẹ́ ṣe, ẹ ti dọ̀tá, wọn ní pè yín mọ́ ní ohun tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣóhun bẹ́ẹ̀ mi art ni? Ṣó bẹ́ẹ̀ mi art ni? Ẹjọ́ ṣóhun ló fún mi talent ni? Ṣùgbọ́n bó ṣe rí Nàìjíríà nìyẹn. Ẹ bá wọn ṣe o, gbogbo ẹ̀kọ́ lèmi ń ṣe o.
Àwọn aláàárọ̀ ńkọ́? Wá bá mi ṣe kí n lè ṣe tiẹ̀.
Ẹ ìyẹn náà wà. Irú àwa tá a dẹ̀ gbé tó kalẹ̀ báyìí sí, ṣé gbogbo wọn làwọn bá ṣe ìjọ lọ? Mo ti sọ fún yàn ni, mo ní òun tí bá pẹ́ ń pè mí sí fíìmù tí bá fẹ́ ṣe, ta ló sọ pé máa pè ẹ́?
Àmọ́ àwọn èèyàn máa ń sọ wípé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn.
Ó ṣe máa rí bẹ́ẹ̀, kò professional. Ó ṣe máa rí bẹ́ẹ̀. Ta ló sọ pé nìyẹn kójú òṣùwọ̀n tí máa lè pè sí fíìmù? Ẹ̀yin náà wo gbogbo group táwọn èèyàn máa ń dálẹ̀, èèyàn mélòó nu group yẹn náà? Ẹ dá group lẹ̀, kó wa jọ bíi 50, àwọn ọmọ lẹ́yìn tẹ́ máa pè lọ́mọṣẹ́. Ẹ wá fẹ́ ya fíìmù, ẹ ṣàwá ló ń pè àwọn lórúkọ. Ṣe rí pé yẹn gan ti fail? Gbogbo àwọn tó wà group yìí, wọn ò ta sánsán nìyẹn, wọn ò lè mú owó wọlé.
Bóyá kan ṣe ń jẹ ọmọ group kan ṣe àyípadà.
Ṣe rí gbogbo ẹ̀ náà, ẹ ó ní ìwúlò wọn, ó dá ọmọ tó máa gbé nínú group yẹn á gbére, ṣùgbọ́n system yẹn kò ran iṣẹ́ yìí lọ́wọ́ lọ títí, kò ràn lọ́wọ́. Tẹ bá wo rán Kúnlé Afọláyan, ilé iṣẹ́ ló dálẹ̀, wọn dá group lẹ̀, àkọ́kọ́ yọ èròjọ ṣá.
Pàdé mi ní Ifẹ̀, a tún lọ lọrin.
Àwọn ọmọ yẹn púpọ̀ wọn náà lọ máa gbọ́ jíjẹ mímu wọn tó bá kúrò lé wọn lọ ṣiṣẹ́ ibi tó máa sùn. Gbogbo yẹn ó yẹ ká ti parẹ́, ká má lo style yẹn mọ́. Àwọn èèyàn máa ń dá production company lẹ́ǹsìn, AK Media, kò yẹ pé ẹ̀kọ́ ọmọ kan jọ, àwọn tó wá ń ṣiṣẹ́ tó ń gbowó oṣù lẹ́kọ́ jọ sínú bẹ́ẹ̀, kò yẹ pé ọmọ group.
Ó ti yé mi, á jẹ́ pé ẹ subscribe sáwọn ọmọ group yẹn ni kó ní kálukú mọ̀
Mi ò sọ rárá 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 rárá. Ẹ àwọn tó ń ṣe kọ́ máa ṣe lọ, èmi ò like ẹ ti sọ. Òun mo ṣe máa ń sọ pé mi ò lọ́gàá, mi ò ní ọmọṣẹ́. Ẹ mọ̀ tún mọ̀ pé èèyàn lọ́mọṣẹ́. Àwọn kan ti bá wọn sọ pé kò sẹ́ni tí ò lọ́gàá, kò sẹ́ni tí ò lọ́mọṣẹ́. Ìgbà tí bàbá ní nǹkan, mi ò ń pè yàn lọ́gàá. Mo lè pè yàn ní bàbá ẹ lẹ tó bá mọ̀ pé ó tó bàbá ṣe. Mo ń pè yàn lọ́nkú, mi ò ń pè yàn lọ́gàá torí mi ò ní.
Okay. Àmọ́ ṣé àyàṣẹ́ ọjọ́ 2 yẹn ṣó sì ń ṣẹlẹ̀ ń sìn àṣẹ ń ṣe ẹ wá bá mi ṣe? Àti pé ìjọ́ wo la máa lè sọ pé a dẹ́kun ẹ̀, ta ti ń gbọ́ àwọn fígọ̀ owó ńláńlá, 200 million, 300 million táwọn èèyàn fi ń yaṣẹ́ tó ń gbé lọ sínímà tó kójú òṣùwọ̀n, yóò ṣe máa kérò káàkiri bẹ́ẹ̀ yẹn?
Àwọn tó ń kérò ń kérò. Ṣe rí gbogbo iṣẹ́ yìí fẹjúmọ́ àwọn èèyàn púpọ̀, àtọmọdé àtàgbà. Wọ́n ṣe ń yọ àwa ẹlẹ́nu yẹn, àwọn náà fẹ́ join ní iṣẹ́ yìí, wọ́n fẹ́ ṣe kinní kan. Èmi ò ń kérò jọ o. Ẹ lọ wo àwọn èèyàn, máa tún dárúkọ àwọn tó ń kérò jọ. Ẹ lọ bẹ̀, wọ́n á gbowó Láti join wá sí gbogbo ẹ̀. Àwọn kan dédé kọ sórí social media, "Ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́ ra form." A ní èmi ò ta form. Ẹ rí báyìí ni pé ṣe rí àwọn èèyàn á wà báwùjọ ṣe rí nìyẹn. Gbogbo wa àdọ́gba, bó ṣe níka ọ̀dọ́gba. Àwọn kan ń gbé Banana Island, àwọn kan ń gbé ní Sango, Ìyànà Ìpájà. Gbogbo èèyàn ò lè gbé ní Banana Island, gbogbo èèyàn ò lè gbé ní Ìkòyí, gbogbo èèyàn ò lè ya fíìmù tó ń lọ sinimá tó máa lọ wò, tó máa ra ticket iyebíye. Gbogbo èèyàn ò dẹ̀ lè, gbogbo èèyàn tún kọ́ ló tún lè ṣe tó lọ YouTube yẹn tún kọ́. Àwọn kan sì ń ṣiṣẹ́ tó sì ń gbé lọ sáré náà ní Òṣòdì, àwọn yẹn tún sì wà tí wọ́n àwọn kan ò tí wọ YouTube. Ṣó ti yé yín? Àwọn kan dẹ̀ ń yà náà, wọ́n ń yà fún television station. So oríṣiríṣi ni. Ibi tí agbára ẹ bá mọ, òun ló ti máa operate yẹn. Mo mọ̀ ṣe rí pé wọ́n ń dẹ́kun nǹkan yẹn, ó ti dínkù ni o, torí ọ̀làjú tó ti dé báṣẹ́, kò sẹ́ni tó fẹ́ ṣerú fẹ́yàn kankan mọ́. Tẹ́ bá níṣẹ́ ń sìn, tẹ́ bá ti polongo pé ẹ fẹ́ ya iṣẹ́, ẹ fẹ́ audition, àwọn kan á lọ, ẹ múnú wọn. Àwọn ojú tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, kónú ẹ jọ wọn mọ́ra wọn, ẹ yáṣẹ́ yín. Business ni, show business lọ́ pé wọ́n pè ní show.
Wọ́n pè ní show charity.
Business yẹn gangan, torí owó lẹ fẹ́ ná. Nígbà tẹ́ bá kó bí 50 million lẹ̀ fún iṣẹ́, bẹ́ẹ̀ ṣe máa pawó ẹ̀, àwọn ojú ò lẹ need láti fi pa òun nìkan tó wà lẹ̀. Níbo lẹ ń gbé lọ tẹ́ àfi owó yín padà?
Àjọṣepọ̀ wa ò ní bàjẹ́.
Àmín o.
Ẹ ti gẹ̀ẹ́tì.
Àmín o.
Ẹ ti mọ bí tí mo bá yín lọ.
Àmín o.
Àjọṣepọ̀ wa ò ní bàjẹ́.
Àmín o.
Tí bá tiẹ̀ ní kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí àgbà akin olóyè ní ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín pé Ṣé Abẹ́òkúta lẹ ti gbàgbà akin?
Abẹ́òkúta. Àgbà Akíngbè, Abẹ́òkúta ni mí. Ìlú mi nìyẹn. Mi ò ń ṣe ará Èkó ni mí, mi ò ń ṣe ọmọ Èkó. Èkó ló bí mi sí.
Ẹ ti yànnà náà bẹ́ẹ̀ yẹn, ará Èkó ni yín.
Tẹ́ bá ti gbórúkọ mi, Ṣọ́ládé, kò ń ṣe orúkọ Èkó.
Ok, bóyá torí pé járe Èkó, ẹ lè claim Èkó náà bẹ́ẹ̀ yẹn.
Mo ń claim.
Wọ́n láwọn ń claim. Ó dá, jẹ́ kí n bèrè lọ́wọ́ yín, àwọn ọba ládéládé wà ní àwọn ìsọ̀rí. Ẹ jẹ́ ká yànnàná àwọn orúkọ adé wọn. Tí a bá wo Ògbómọ̀ṣọ́, ọba tó wà lÓgbómọ̀ṣọ́, kí là ń Ṣọ̀ún.
Ṣọ̀ún. Bẹ́ẹ̀ni.
Aláàfin ló wà lọ́yọ̀ọ́ àbí?
Àlàáfin wọn ti sọ wọn lọ́ní ààfin wọn.
Ó dà, tá bá ní ọba wà ní Òwu?
Àá, Olówù ni.
Olówù ti yín.
Bẹ́ẹ̀ni.
Ti Aláké ńkọ́?
Aláké ni tèmi, kò ṣe Olówù.
Aláké ni ti yín.
Ẹ̀wọ̀n Ọbásanjọ́ ló ní Òwu. Olówù lọ.
Ẹ àmọ́ inú Ẹ̀gbá kan náà ní gbogbo yín.
Agbègbè ní Akélàwá Central.
Ó dà, ọba tó wà ní Ìjẹ̀ṣà ńkọ́?
Ọwá ni.
Ọ̀wá ló wà ní Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ni.
Ta ló jókòó sí Òṣogbo?
Àtàọjà.
Ẹ ó ṣe é yọ.
Tìmí ló wà lẹ́dẹ̀.
Ó yẹ wá fún mi, ẹ wá fún mi lọ.
Ọ̀ọ́ni ní ti fẹ́.
Ṣe ó yá.
Mo lẹ tún fẹ́ sí Àkárìgbò ní tìjẹ̀bú rẹ̀ mọ́.
Ìjẹ̀bú Òde ńkọ́?
Àwùjalẹ̀.
Bàbá wa.
Èkó tí a wá jẹ́ ọba of Lagos.
Eléko tèkó.
Eléko.
Bẹ́ẹ̀ ṣe wà yí báyìí, tẹ́ bá máa jọba, a máa fún yín ní oníyanrìn ti ìlú yanrìn.
Mo ti sọ, ó dùn mí pé mi ò gboyè mi lọ́wọ́ ọba Lámídì Ọláìwọlá Adéyẹmí kẹta. Wọ́n fẹ́ fún mi lóyè nígbà tí mo ṣe fíìmù kan, Aláàfin Òṣèré fi. Ó dùn mí o. Mo á ní oyè tí mo gbà lọ́wọ́ ni pé Aláàfin of Nollywood, torí wọ́n fún Sunny Adé, King Sunny Adé ní oyè ní 1977 nígbà Festac, King of Music Sunny Adé ẹ̀hán lọ fún wọn. Èmi náà á fẹ́ jẹ́, ṣùgbọ́n mo á fi falẹ̀, bàbá dẹ̀ tí wàá papòdà.
Ẹ má rí, tá bá ti jẹ ọba mi báyìí sìn, ẹ̀yin la máa kọ́kọ́
Ìyẹn ló ń pè carry over. Mo lóyè lọ́yọ̀ọ́. Mo lóyè lọ́wọ́ ọba.
Ẹ̀yin Ẹ jẹ gbèsè oyè. Àwọn ọmọ kan sì, gẹ́gẹ́ bí àgbà Akin ṣe sọ, wọn ní tẹ́ bá ń béèrè lọ́wọ́ wọn pé kí lorúkọ ẹ̀, wọ́n á máa dáṣà joy, wọ́n á máa ní glory, wọ́n á máa ní rejoice. Justice gan tó wà níwájú mi ò rí justice. Ẹ kí wàá làwọn instead of kó o sọ pé orúkọ tèmi ní Ìfẹ́dayọ̀, Olúwadámilọ́lá, Oyèbùchí, Ngozi, Abdullahi, ẹ̀yáwó. Ẹ stop ẹ̀mí láìkí ẹ. Ẹ jẹ́ káwọn ọmọ wa kọ́ mọ iye orúkọ wa. Lákòótán, kó tó di pé mo yọ̀ǹda yín, ẹ jẹ́ ká wo láti Yẹmí Ṣọládé Productions, ó ti di eré àgbéléwò mélòó lẹ gbé jáde, àti pé kí ni ká máa retí? Àwọn olólùfẹ́ yín ń béèrè iṣẹ́ yìí náà fẹ́ jagun sínímà lọ ni, àbẹ́ ń bọ̀ lórí Netflix, Prime, ibo ni ká ti máa retí?
Ẹ fẹ́ kí n shock àwọn olólùfẹ́ mi?
Ó shock wọn bá kan, ẹ bá shock wọn.
Èmi ò gbé iṣẹ́ kankan kalẹ̀ rí.
Ẹ produce rí?
Tí kò dà bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn àti ọkùn Yẹmí, ọkùn Yọ̀mí Fash-Lanso ṣe meeting ni, àwọn náà láwọn produce.
Mo máa ń gbọ́ pé Yomi náà produce, èmi ò mọ̀. Ṣẹ́rí, kò ń ṣe, kò pọn dandan kéèyàn produce film. Ó dáa o, torí ibẹ̀ gan lówó wà. Tí wọ́n bá ṣe èyí tó dáa, àrí owó ẹ̀ ṣáà rí record tí Fúnkẹ́ set, 1.6 billion. Ah, ìyẹn, ẹ wò, èèyàn mélòó ló fẹ́ rí yẹn láàrin oṣù mélòó? Àdúpẹ́ àwọn kan náà ẹ̀rọ oríṣiríṣi mílíọ̀nù tá à ń gbọ́.
Ṣùgbọ́n tí ò bá ti tó àsìkò irú èmi, mi ò ń ṣe nǹkan. Mo try láti produce ẹyọ kan ní 2013, bógiri ọ̀lànà àyà aṣegbẹ́ o. Mo gbé káàkiri, mo lọ US, mo lọ UK, mo fi hàn àwọn olólùfẹ́ mi bẹ̀. Adẹ̀dẹ̀ káwá gbé jáde níbẹ̀, hard drive bá jóná mọ́ studio.
Irọ́ ni.
Kí la wá fẹ́ ṣe? Ah, mo fẹ̀rín ṣe ni. A dúpẹ́ pé owó ò sọnù àti rí díẹ̀ láti òkèèrè. Ṣùgbọ́n ó wù mí kí n produce, mo sì ń wò ní torí mi ò mọ bó ṣe ń sọ ẹjọ́ ẹ bá mi ṣe. Òkò wà lára nǹkan tí mi ò ṣe kí n ṣe. Àwọn ẹ̀gbọ́n mi bíi Jídé Kòsọ́kọ́ ti Yẹ̀mí àgbà kí n gbé ká àwọn náà ti ṣe fún òun, ti ṣe fún wa. Wọ́n máa ń wò pé mo wà lẹ́ni tó máa ń jà fún ẹ̀tọ́ ara mi o lẹ́nu iṣẹ́, welfare mi o, ibi tí máa wà, ibi tí máa ṣe. Wọ́n mọ̀ mí mọ́ yẹn, àlùtà tèmi nìyẹn. Omi ò lè máa bẹ̀yìn síṣẹ́ pé dá mi ẹ̀ǹjọ́ ọmọ pàdé sanwó ara wa. Mi ò mọ̀ ṣe, òun ò jẹ́ kí n máa sọ pé òkè, jẹ́ kí n náà mú mílíọ̀nù mélòó kan lápò mi kí n sáré yà papọ̀. Mo ṣáà ti ṣe fún Dámìrì, mo ti ṣe fún Justice, ó yẹ káwọn náà ṣe fún mi. Bó ṣe ń lọ nìyẹn. Ó dà bẹ́ẹ̀ fún àwọn tí ọmọ ọwọ́ yẹn, ṣùgbọ́n èmi ò lè ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ ṣe professional wọn. Ẹ wo tí mo ṣe ń gbà ìbò gèrànù, mo fún àwọn èèyàn lówó oúnjẹ, mo tún fún wọn lóúnjẹ. Bí mo bẹ́ẹ̀ àwọn kan ṣe rí.
Ẹ fún wọn lówó oúnjẹ.
Mo tún fún wọn lóúnjẹ.
Ẹ tún wá fún wọn lóúnjẹ.
Wọ́n wà láyé Bídèmí Kòsọ́kọ́ wà ń bẹ̀, Tóyìn Aláùsá ní Johnson, wọ́n bá mi iṣẹ́ Lẹ́kì Àjà 11 years ago. Ẹbí wọn wà láyé. Àgbàkin fíìmù ò jáde kíní kan. So hòtẹ́ẹ̀lì bíi mẹ́ta kọ́ la lò àbí mẹ́rin. Tá bá fẹ́ kúrò níbi tá a wà yìí ní Ìkẹjà yìí sìn, tá bá fẹ́ lọ ṣiṣẹ́ Sùlérè, àtúmọ̀ àgbò tẹ́mi kò yípa máa tẹ́ a máa darí bọ̀ lóru síbi àtúngbò tẹ́mi sí wọn bẹ́ẹ̀. Bí mi ṣe ṣe nìyẹn.
A jẹ́ pé ẹ̀rọ owó fi ṣe.
Àwọn kan pè wọ́n ní àgbà kí wọ́n máa ṣe báyìí, ẹ máa bá wọn yàn jẹ́ o. Bó ṣe rí nìyẹn.
Tó ẹ wá jẹ́ kí n wò, èèyàn kan sọ nǹkan kan fún mi nígbà kan, mo dẹ̀ wò pé lóòótọ́ wọ́n ní film village tá a ṣe ń celebrate nsìn lóòótọ́, ẹ adúpẹ́ lọ́wọ́ Ibrahim Chatta, Kúnlé Afọláyan àti even Bọ́láńlé Austin Peters.
Afọláyan. Bọ́láńlé.
Wọ́n ló yẹ kí Nollywood gan lápapọ̀ ti ní tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ sáàrin yẹn? Torí a tún gbọ́ wípé nígbà kan ààrẹ, gómìnà ìpínlẹ̀ Èkó, nígbà ayé aṣíwájú Bọ́lá Tinubu, pé wọ́n yọ̀ǹda àwọn éékà alẹ̀ tó pọ̀ fún Nollywood pé kẹ́ fi kọ́ film village. Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí gbogbo yẹn náà, political statement ló pọ̀ jù ńbẹ̀, àti pé àwọn èèyàn wa ń gbà yẹn. Ṣe rí nǹkan tí èèyàn bá ti dàbí pé èèyàn lọ ń dọ̀bálẹ̀ fún kò níyì. Ẹ fún wa ní kinní kinní kan, ilẹ̀ tí wọ́n fún wọn lọ́nà Badagry, àwọn tó ń ṣe aṣojú ńgbà yẹn, ẹ pè wọ́n sórí ètò kan, á ṣàlàyé. Èmi náà fetí gbọ́ ni.
Ẹ̀yin náà gbọ́.
Ah, mo wà ní Marina nígbà tí kan nù wa, ẹ má jẹ́ ń dárúkọ ẹ̀, àwọn méjì ti lọ báyìí. Ẹni gómìnà ẹgbẹ́ tá a ṣe ń gbà yẹn, òun ló dìídì béèrè governor to the president sílẹ̀ ní òun fún yín. Èmi ò débẹ̀ o, mi ò mọ bó ṣe ṣe o. Ṣe mọ̀, gọ́ọ̀mẹ̀ntì gan ò sincere. Tẹ bá fẹ́ ṣe nǹkan, ẹbẹ̀ látòrí yín pé ok, ibi báyìí o, àfilẹ̀ àfẹ́ fi kọ́ film village, kọ́ wa máa subsidize ẹ̀ fún àwa producers bó ṣe yẹ kọ́ kọ́ cinema houses kiri. Aṣọ ń sì tẹ bá ya fíìmù tẹ gbé lọ cinema, ó lè jẹ́ 30%, 20% ní tí gbogbo figure tá à ń gbọ́, ẹ̀yìn kọ́ lẹ ní. Ah, ó pa 500 million cinema, ẹ lè má lọ lé ju bí 150 million àbí 200. Wọ́n yẹ pé ẹ̀yin kọ́ lẹ ní cinema, ẹ̀yin kọ́ lẹ ní irinṣẹ́, ẹ̀yin kọ́ publicity.
Owó kọ́ ló tanná síbẹ̀.
gbogbo Ẹ̀hẹ́n. So tí gọ́ọ̀mẹ̀ntì bá lè ṣe, bóyá gbogbo local government kọ́ rí cinema gidi síbẹ̀, kọ́ máa sọ pé iye báyìí nìkan producers, film exhibitors máa san, ìyẹn ló lè fi ràn wá lọ́wọ́. Kọ́ yé so òyìnbó ńlá tó bá ti rí wa ta kó àjọ sílẹ̀ kápẹ̀, wọ́n á kọ́ sàn kankan sílẹ̀. Wọ́n ń gbìyànjú àwọn irú gómìnà Èkó ń gbìyànjú ná, Sanwó-Olú ó ń gbìyànjú.
Wọ́n ti Wọ́n like entertainment, art, culture.
Bẹ́ẹ̀ ni, Lagos International Theatre Festival tún máa bẹ̀rẹ̀. Èkó for show ni, àwa dẹ̀ náà ní show Èkó. Ṣó ti yé yín? Àwọn ń gbìyànjú, àwọn gómìnà kankan náà nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n àwọn ìjọba àpapọ̀ náà máa ń wò pé ìgbà tí ò ń ṣe oil, kò ń ṣe agriculture, kò ń ṣe telecommunication, wọ́n ò rò pé owó gọbọi lè máa ti iṣẹ́ ìjáde.
Second largest industry in the world.
Wọ́n ò rí bẹ́ẹ̀, wọ́n ò rí bẹ́ẹ̀, wọ́n ò rí bẹ́ẹ̀ ni, wọ́n ò mọ̀ ní.
Sọ́fẹ̀gẹ̀ wá ní
Amẹ́ríkà ò fi Hollywood ṣeré, India ò fi Bollywood ṣeré. Àwọn tiwa, wọ́n máa expect kẹ́ máa sáré wá bá wọn gbogbo gbà, kọ́ má lè fi ẹ̀wọ̀n kan lẹ̀ fún wa ká máa fi ya fíìmù tẹ́ pé burglary proof ilé làwọn máa ṣẹ̀wọ̀n. Ní Amẹ́ríkà, Alcatraz, wọ́n yànda ẹ̀, ẹ máa lò ó, wọ́n lò ó mọ́ kọ́kọ́ wọn image síbẹ̀. A lè rí kankan fún Nollywood. Airport gan, ẹ̀ lè rí lo bọ̀rọ̀ ogun ni.
Ká má sọ pé plane, bàálù, ọkọ̀ òfurufú.
Gbogbo ẹ̀kọ́ rí tán máa lọ mú footage Bàálù tó gbéra lóyìnbó àjọmọ́ Africa Magic. Wọn ò fẹ́ ṣe nǹkan kan fún wa. Tó bá ti rí wa láwùjọ, á gbé microphone.
Ẹ sẹ́yìn lẹ̀ wá ń béèrè nǹkan tó yẹ kẹ́ béèrè ni.
Èmi kò yé mi àwọn tó máa ń sábà lọ bá wọn. Bó tiẹ̀ wọlé, bó tiẹ̀ dìbò, ó ti wọlé lọ́ máa ń bá lọ́bẹ̀ jù. Ẹ jẹ́ àjókòó kájọ sọ kínní gbogbo ala ní Nàìjíríà, bí Nàìjíríà náà ṣe máa gòkè àgbà ní iṣẹ́ tàwa lélẹ̀, ẹ̀yin lẹ́nu ẹ̀fẹ́ ọ̀bẹ kò sẹ́ ṣe máa sọ fún yín, àwọn tó sọ political science gan, mélòó ló wà ní politics? Gbogbo gómìnà Èkó, surveyor ni. Fáṣọlá, lawyer ni. President, accountant ni. Kò sí politician wọn kọ for politics ohun ẹ̀ ni kò ń ṣiṣẹ́ wọn gangan, kò ń ṣiṣẹ́ wọn gangan nìyẹn. Wọ́n torí bọ̀ ni ohun wọn ni. Èwo ló study political science nínú wọn? Kò sí. Wọ́n kàn wọ́n bọ́ ṣe ń kóyàn jọ darí ètò ìlú, ṣe gbogbo ẹ̀ ẹ́ oyé wọn. Tàwa lélẹ̀, àwa kọ consummate artist ni wá tá a fẹ́ yà káàkiri. Kò dẹ̀ sẹ́sẹ̀ ń bẹ ẹja dó pa sí lẹ́ǹta mọ̀. Mo ní tí gọ́ọ̀mẹ̀ntì kan bá pè mí tó náà fẹ́ fún mi ní ipò, tí ò bá ti fún mi ní ipò tó wà lẹ́nu
tó ní ṣe pẹ̀lú iṣẹ́ yìí.
Tí kì í ṣàgbà census board wọn, mi rò pọ̀ ṣoṣù kan bẹ̀ wọ́n dé bẹ́ẹ̀ ni nǹkan tó bá ń bẹ̀ bá wọn lẹ́rù wọ́n dán ṣe TK nìyẹn.
Túndé Kèlání fúnra wọn.
Túndé Kèlání.
A jẹ́ pé irú yín ò lè lọ bẹ̀ o.
Èmi ò lè lọ.
Irú yín dẹ̀ ló yẹ kó wà ní census board pé àwa la mọ iṣẹ́ yìí, àwa la mọ film distribution business.
Civil service náà bàjẹ́ jù ni. Wọ́n kàn ń bú politician ní civil service, rot ti pọ̀ jù ń bẹ́ẹ̀. Ṣẹ́rí politician tó gbé wá, appointment ọdún mélòó kan nìyẹn. Àwọn tó wà ń bẹ́ẹ̀ tó ti lò 30 years, 20 something years, àwọn gangan ni wàhálà. Àwọn ló máa ń fọ̀nà àwọn politician pé ẹ̀wọ̀ ọ̀gá, bá ṣe ń ṣe ń bìrè o. Nígbà tó gbé lọ́ọ̀yà wá kó wá ṣe minister of culture, kò mọ kankan náà. Ẹ kàn wò pé àwọn ọmọ ọ̀dọ̀ rere ni eléyìí lóyà sẹ́gbẹ́, ẹ wá fi sector tiwa, ẹ fi ta yín, ẹ gbé fún lọ́ọ̀yà. Kí ló mọ̀ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀? Òun náà kọ́ débẹ̀ bọ̀. Wọ́n tó wà ń bẹ̀ tó jẹ́ civil servant lọ́ máa fi hàn pé ẹ wo honourable minister, ẹ wo báyìí ni o, bá ṣe ń ṣeré o. Kan tó yẹ kí Nàìjíríà kò rí bó ṣe rí nìyẹn.
Ṣó látúnṣe?
You don't put the round pegs in the round holes.
In the square holes.
Wọ́n fi round pegs
sí round hole. Ó dáa. Ṣó wá látúnṣe ló ní ráńpẹ́?
Ó látúnṣe. Tá a bá lè ṣe dáadáa tàbí ṣe déédéé, àtúnṣe máa wà. Ẹ má sọ pé ọmọ kan ó ṣe dáadáa, ó láyọ̀lé, ó ṣe kíní ìyẹn kọ́. Ẹ wo ẹni tó lè ṣiṣẹ́ yẹn.
Tó kójú òṣùwọ̀n.
tó Merit ló ń pè é.
Tó dángájíá.
Ó jọ̀rẹ́ yín, kò ṣọ̀rẹ́ yín, bẹ́ẹ̀ kọ́ lọ́yẹ. À ní láti jọ̀rẹ́ ká tó máa ṣiṣẹ́ fún ìlú. Orílẹ̀-èdè la fẹ́ sìn, a fẹ́ ṣiṣẹ́ fún àwùjọ ni. Ẹ kò ń kí mi, ó máa rí mi ní church, kò kí mi, amọ́jú. Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn?
Kíṣẹ́ ẹ ti lọ ní.
Iṣẹ́ la nídìí.
Kíṣẹ́ ẹ ti lọ ní. Agbákin láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Concept tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọ́n ní ẹ̀bùn ráńpẹ́ pé mọ́mì ló máa mọ̀ túmọ̀ ẹ̀, pé mọ́mì ní kẹ́ ẹ bá wa fi jíṣẹ́ fún gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ náà tó ń lọ tààrà pé ẹ ní yà Bàrà no, rárá.
Èmi wọ́n á ṣiṣẹ́ fún mọ́mì. Bẹ́ẹ̀ni.
Tí mọ́mì tẹ́ bá fi gbàgbé fún mọ́mì, mọ́mì á dá padà fẹ́yìn lọ́nà Africa Magic nínú yàrá àdáná.
Ó ti dà bẹ́ẹ̀ náà. Gbogbo ìtẹ́kọ́ síbí o, ẹ̀jẹ̀ ìyọjú wo. Ẹ ṣé, mo dúpẹ́. Oyinmọmọ lètò náà, ètò lóyinmọmọ. Ètò yìí á túbọ̀ máa gbòòrò sí ni o. Àti ń wò tójọ́ mẹ́ta, kò ní kú láéláé láṣẹ Ọlọ́run ni. Ẹ ṣé. Òun ló ń pè ní Oyinmọmọ culture, entertainment and lifestyle.
Ṣe rí pé culture yẹn wà nínú ẹ̀.
Culture náà, ibi táwa dúró sí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Màá fi jíṣẹ́ fún wọn lé bẹ́ẹ̀ ṣe sọ.
Ilé ni.
Àpò yìí nìkan nìkan wá fèmí kémi máa gbé lọ location.
Awúlò fáwọn nǹkan wórówóró.
Bẹ́ẹ̀ni, charger, power bank, gbogbo ẹ̀.
Chájà àbí Á máa dúró ń bẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mo gbàládùra fún yín wípé àtúbọ̀ máa rí yín, àgbà ò ní tán lórílẹ̀.
Láṣẹ Ọlọ́run.
Kókókókó báyìí lára ọ̀tá máa le. Bóyá lẹ́nu mọ́jọ́ mẹ́ta ìgan ká máa retí retirement baby, torí bọ̀dá ẹ̀ ó fine, ó set gan.
Àtẹ̀yìn A lè a lè Retire mi ṣe wa.
Retirement baby.
Kò jọ.
Nílé.
Torí èmi ò ní rárá tó pọ̀ tó bẹ́ẹ̀ láti ra pampers.
Ẹ̀yin wá lórí ètò Oyinmọmọ, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí òun náà lélẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wò, mo mọ̀ wípé ẹ lè tún wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán, lórí ẹ̀rọ ayélujára. Ẹ lè lọ sórí YouTube wa kẹ́ ẹ tún wò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa wò lórí Africa Magic náà, tẹ́ nǹkan sára sí wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ilé àti ọ̀nà yín kò ní dàrú. Orúkọ tèmi ni Olúwadámilọ́lá Ọmọbánirẹ́, gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí. Ire, ìdùnnú àti ayọ̀ kò ní tán nílé gbogbo wa. Àmọ́ rántí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, má kọjá àyè o. Ibi tí wọn bá ti pè é sí, má lọ bẹ̀. Oúnjẹ tí wọn bá ti fi lọ ẹ, má sọ pé dandan o fẹ́ gbé ní tí wọn bá ti fi tó etí ẹ. Excuse you, má ṣe bí pé o gbọ́. Drink water and mind your business. Ire o.